Everyone. Welcome to our Yoruba online class. My name is Olufunke Alonge. I am representing Freshwaters International School. Very briefly, we are going to go through Psalms 23, verse 1 to the end. Orúkọ mi ni Olúfúnkẹ́ Aya Alonge, olùkọ́ Yorùbá yín. Wọ́n máa kọ́ yín ní Sáàmù orí 23, ẹsẹ̀ ìkíní títí dé ìkẹyìn. Yorùbá dùn, ẹ máa bá wa ká lọ. Ó yá. Olúwa ni olùṣọ́ àgùntàn mi, èmi kì yóò ṣe aláìní. Ó mú mi dùbúlẹ̀ ní pápá oko tútù. Ó mú mi lọ sí ìhà omi dídákẹ́ rọ́rọ́. Ó tu ọkàn mi lára. Ó mú mi lọ nípa ọ̀nà òdodo nítorí orúkọ rẹ̀. Nítòótọ́, bí mo tilẹ̀ ń rìn láàárín àfonífojì òjìji ikú, èmi kì yóò bẹ̀rù ibi kan, nítorí tí ìwọ wà pẹ̀lú mi, ọ̀gọ́ rẹ àti ọ̀pá rẹ wọ́n ń tù mí nínú. Ìwọ tẹ́ tábìlì oúnjẹ sílẹ̀ níwájú mi ní ojú àwọn ọ̀tá mi. Ìwọ da òróró sí mi ní orí, ago mi sì kún àkúnwọ́ sílẹ̀. Nítòótọ́, ire àti àánú ni yóò máa tọ̀ mí lẹ́yìn ní ọjọ́ ayé mi gbogbo. Èmi yóò sì máa gbé inú ilé Olúwa títí láé. Àmín. A ó máa ṣàlàyé Sáàmù orí 23, ẹsẹ̀ ìkíní títí dé ìkẹfà látinú Bíbélì Mímọ́. Ó yá. Olúwa ni olùṣọ́ àgùntàn mi, èmi kì yóò ṣe aláìní. The Lord is my shepherd, I shall not want. Ó mú mi dùbúlẹ̀ ní pápá oko tútù. Ó mú mi lọ sí ìhà omi dídákẹ́ rọ́rọ́. He maketh me to lie down in green pasture. He leadeth me beside still waters. Ó tu ọkàn mi lára. He comforts me. Ó mú mi lọ nípa ọ̀nà òdodo nítorí orúkọ rẹ̀. He leadeth me in the path of righteousness for his name's sake. Bí èmi tilẹ̀ ń rìn láàárín àfonífojì òjìji ikú, èmi kì yóò bẹ̀rù ibi kan. Even though I walk through the valley of the shadow of death, I shall fear no evil. Ọ̀gọ́ rẹ̀ àti ọ̀pá rẹ̀ wọ́n ń tù mí nínú. Thy rod and thy staff, they comfort me. Ìwọ tẹ́ tábìlì oúnjẹ sílẹ̀ níwájú mi ní ojú àwọn ọ̀tá mi. Thou preparest a table before me in the presence of my enemies. Ìwọ da òróró sí mi ní orí, ago mi sì kún àkúnwọ́ sílẹ̀. Thou anointed my head with oil, my cup runneth over. Nítòótọ́, ire àti àánú ni yóò máa tọ̀ mí lẹ́yìn ní ọjọ́ ayé mi gbogbo. Surely, goodness and mercy shall follow me all the days of my life. Èmi yóò sì máa gbé ilé Olúwa títí láéláé. Àmín. And I will dwell in the house of the Lord forever. Amen. Ẹ jọ̀wọ́, ẹ máa gbọ́ fọ́nrán wa kí ẹ sì máa subscribe.